Orúkọ rẹ gangan ní kíkún.
Bátúndé lórúkọ mi, Bátúndé lórúkọ mi, Lẹ́kan Standard náà ń pè mí láàrin ìgboro.
Lẹ́kan Standard.
Lórúkọ tán pè mí o láàrin ìgboro. Àwọn èèyàn mọ̀ mi tá èèyàn mọ̀ o. Bátúndé olórin ṣe mi làpèjẹ orin, èmi náà pè ní ọmọ kàkàkí orin.
Ọmọ kàkà kí orin, mò ń gbọ́ yìí.
Zọ́skìdò ti dòde ọmọ lòyìn lòun o. Ó yàtọ̀, ó ti gbàgbé ni bí mo ṣe máa sọ.
Mi ò gbàgbé.
Mo ló jíṣẹ́ ní mi láti inú ìhà mi. Èmi ni Jésù tọpọpọ èèyàn ròyìn. Àìmọye níyàn lórí mi ti fún wòsàn. Wọ́n ní Zọ́skìdò ọmọ ológo superstar. Wọ́n ní kí ná pé ẹ láti inú ìyá rẹ̀. Mo ní sọ́díkì gangan dẹ̀nà ń pè mí, ṣùgbọ́n ká kọrin ọgbọ́n ká tún kọrin tó mòye. Wọ́n ní Sọ́skìdò ọmọ ológo Sani ìwọ Sọ́skìdò ni.
Ẹ dúró ní ìsìn ní gbólóhùn kọ̀ọ̀kan torí pé omi là á tẹ̀ka tó tẹ̀yìn rìn. Orin tẹ̀ ń kọ yìí, King Dr. Saheed Òṣùpá, ìlànà wọn lẹ mú àbí ìlànà mi ń gbẹtẹ mú? Ìlànà wọn lẹ mú. Ẹ fún omi yín, ẹ kàn bá mi, ẹ kọ́kọ́ bá mi kí King Dr. Saheed Òṣùpá náà, ẹ bá mi kí Sọ̀skídò jẹ́ ń bẹ̀rẹ̀.
Mo ní jíjí tí mo jí bàbá mi mò ń kí. Èmi ò mẹ́nìkan tójú bá mi àjíkí o, bàmí ọba ńlá kàyé bàbá ó dáa. Jíjí tí mo jí bàbá mi mò ń kí. Ló jẹ́ ní ó yàtọ̀. Ayé máa ń bú Sọ́skìdò gan. Wọ́n ní Sọ́skìdò ta ló ní tó fi ń ga pa. Mo ní mo lọ́lọ́run àti bàmí tọ́lọ̀ ń fẹ́. Bàbá Sọ́skìdò bàbá Súlíyà mọ̀ ni ẹni bá ro bákan bákan sálàyé mi dádì mi. Lẹ́yìn wípé kọ́ làwọn lọ sókè sí i. Káńdó lókìkí kọ́lọ́njẹ́ kan jù báyìí lọ. Ayé wa ní ṣáìdì kókó bí ọ̀tá. Èyí wọn ò rán. Ah, bàbá ọmọgbọ́n làwọn kókó bí ọ̀tá. Mo léyìn wọn ò ká. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀ sọ́fẹ́ jí bàbá ń gbòòrò.
Kò sí.
Bàbá Akímù náà sọ bàbá ọgbọ́n.
O ṣeun, o ṣeun, o ṣeun, ó yá, mò ń gbọ́.
Bàmí náà ní bàmí Òṣùpá ooo. Mo wá sọ pé bàbá ṣètú ńlá ló ti jẹ́ kó dé yẹn ńlá. Ìtúlájà ló ti jẹ́ kó là wọ́n jù lọ àníbi tẹ́lẹ̀ ẹ̀dẹ́ náà kò ní iná lè ń dé. Òpólí ọ̀sà ló bá ẹ̀ pò wọ́n nukọ̀ ooo. Jálárù ló bá ẹ̀ dọ̀nà ro ooo. Bàmí Òṣùpá Sáyìrì ooo lónìí nínú olùfimọ́. Èmi fọ́ sọ́yà gan-an, mo dúpẹ́ pé mo rẹ̀ ní tẹ̀lé tèmi nínú olúfimọ́. Mo tẹ̀lé bàmí Òṣùpá Big Daddy King Dr. Saheed Òṣùpá lèmi kì í o. Bàmí màmá rí Akóredé máa ní òní wálé nílé ayé ẹ̀ sàmì àṣẹ àgbàná oníwọ́sẹ̀ yìí kẹ́ bá mi sàmì ńkọ́ níwọ̀n gba táwa ò bá lè kú, níwọ̀n gba táwa ò bá tí kú nílé ayé ò bá Túndé ó sì mú agbọ́là bàárẹ̀ orin ìsì àbá Túndé máa ló sọ̀rọ̀ yìí. Túndé yẹn ló lórin, èmi ló lòdù pẹ̀lú orin àlùjọ.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ wa, tí ń ra àwọn ìràwọ̀ méjì tí ń bẹ ń bí, àbí n tí mò ń rí ṣe ẹ̀ rí ni? N tí mò ń rí ṣe rò bóyá ẹ̀ rí àwọn nǹkan bẹ tí mò ń rí, kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ̀yin gangan ẹ̀ rí n tí mò ń rí ni? Ẹ̀yin èèyàn tẹ́ ń bẹ ń lé, mo pẹ́ fẹ́ pè é pè. Ẹ wá jẹ́ ń ṣe báyìí. Mo ti ní ẹ kí òṣùpá, ẹ ti kí òṣùpá. Orí òṣùpá, àwo òṣùpá ó pọ̀ gan. Àwo òṣùpá ẹyọ kankan bá mi mẹ́yọ kankan fáwọn èèyàn náà nínú àwo bàbá.
Mo wá ní Zaidopin ní fújì táyé ń gbọ́. Bàbá mi Àjàní ló dẹ̀ tukù tó ń fọ́ fún un. Bàbá onígbọ́lá àṣọ fẹ́ bẹ́. Àlàyé nìyẹn fi wọ́n sílẹ̀ jẹ́ kán bẹ́ ó yàtọ̀. Nínú olórin ó ti dàgbọ́ jẹ́. Ó ti wá destitution tán kọ́gbọ́n. Orin ẹ̀ tí mo fọ́ fún jùlọ tí mo máa ní bàbá kó má pẹnu rẹ̀ mọ́ nítorí ọ̀rọ̀ wọn. Ìláyé òní dákẹ́ oníníjíwọ̀n kọ́lọ́ má pẹnu rẹ̀ mọ́ nítorí ọ̀rọ̀ rẹ̀. Ìláyé òní dákẹ́. Wọlá òní gbogbo ẹni tí ń sẹ́bi ilé ẹ bàbá mọ̀ wọn. Gbogbo ẹni tí ń wá ṣubú wọn bàbá rí wọn. Ẹni tí ó fẹ́ rí fún wọn fún àdàkùn fi wọn rí. Ẹni tí ń gégùn fún ẹ̀lú wa kiri jìnnà sí i.
Ó ṣeun Sọ̀skídò Babátúndé fún mi lórí òṣùpá kan, òṣùpá kan.
Ó ti máa sọ tẹ́lẹ̀ kó Bátúndé ọmọ ńlá orin tèmi má láì gan ni. Bátúndé ọmọ ńlá ló ní tí má ṣeré mi, tí má ṣeré mi tọmọdé tàgbà wọn sọ pé tàlẹ́ni tó ṣeré yẹn o.
Èmi gangan lèmi, wọn ò ní fẹ́ lómi ṣe mí.
Èmi gangan lèmi, wọn ò ní fẹ́ lómi ṣe mí. Ló ṣe ń sọ pé ìgbà kan ń lọ, ìgbà kan dẹ̀ tó ń bọ̀. Ìgbà kan ń lọ, ìgbà kan dẹ̀ tó ń bọ̀. Ìgbà kan lọ bí òrèrè fẹ́ni tó ti kọ́ ni. Ìgbà kan lọ bí òrèrè fẹ́ni tó ti kọ́ ni.
Rárá ló pẹ́pẹ́pẹ́ onígbà tèmi ń lò.
Gẹ́gẹ́gẹ́.
Àlò pẹ́pẹ́pẹ́ onígbà tèmi ń lò.
Ẹ̀yin èèyàn mi, èmi ló ń lùlù.
Ta ló wá ní sèmi nìkan lọ ló ń dáyé fún ni. Ìgbà tí ń jẹ̀yàn máa yẹ ẹjọ́ máa ló bẹ́ẹ̀. Ìgbà tí ń lárí síkì ọmọ làkejì mi. Ìgbà tájà yá láyé ayé tí wà làwà ń jẹ.
Ẹ ṣeun. Ẹ̀yin èèyàn mi, ẹ fẹ́ gbọ́, ẹ máa lọ sórí Facebook, ẹ ti ráwọn méjèèjì ń bẹ̀. Sọ fún pé oore tẹ́ ẹ lè ṣe ìràwọ̀ làwọn méjèèjì tẹ́ ẹ lè ṣe wọ́n ní pé lórí Facebook ẹ bá wọn ṣí àìká àkíbi tó yẹ ó ní ṣe méjèèjì. Mo fẹ́ sọ̀rọ̀ mọ́ márùn-ún. Ẹ̀yin méjèèjì alátagbà alátagbà bẹ́ẹ̀ bá ti ń sọ ẹ mọ̀ gbà lẹ́bẹ̀ẹ́ nípa ẹ wà lórí stage ẹ mọ̀ gbà lẹ́nu ara gbà. Mo sì mọ̀ pé kò ní fa. Àbí friendly match la wá gbá. Lágẹ̀lú leléyìí ẹ mọ̀ gbà fúnra yín ni. Bọ́lájí Olóòtú ń lọ èyí tó ń lọ dáadáa. Ẹ̀yin èèyàn mi lórí fẹ́ jẹ́ ń rọ́wọ́ yín. Ẹ ń bẹ̀ ní ìsìn. Ẹ jẹ́ ń ṣí wọn. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ sọ̀skídò. Ẹ mọ̀ gbà fúnra yín ni mọ̀ gbà kankan mọ̀ gbà.
Nínú kápẹ́dé wọ́n sọ pé mi màmá ní. Nínú kápẹ́dé wọ́n sọ pé mi màmá ní. Ó yàtọ̀. Àjàní yàtọ̀ nínú elérin kéré mi kọ́. Nínú kápẹ́dé wọ́n sọ pé mi màmá ní. Nínú kápẹ́dé wọ́n sọ pé mi màmá ní. A sanfẹ́ fọmọ wọ́mọ tá bá fọmọ wọ́mọ ọmọ lò lọ jẹ́wọ́. Àjàní yàtọ̀ nínú olórin confam ní. Kákọrin ọgbọ́n ká tó kọrin tó mòye. Àyè ń wá sọ pàjá ní ìtàn sọ bàbá ọgbọ́n o. Mo lọ́lọ́run ló fún mi látinú ìyá mi. Tó bá jẹ́ téèyàn wá ti paná ògo, wá ti máa sì rìgùn pa wá láfọlẹ́bùn orin. Èmi wá yìn Ọlọ́run ọba olùfúnni. Ó yàtọ̀ mo wá ní Ọlọ́run ló ṣe yìí, èmi mọ̀ ń tọ́gbẹ́ dá. Ọlọ́run ló ṣe yìí, èmi mọ̀ ń tọ́gbẹ́ dá. Tó bá jẹ́ tèèyàn sẹ́, wọ́n ti máa ṣerégún. Ọlọ́run tó ṣe yìí ṣe kò mọ tó ṣe ni. Ló jẹ́ ní lọ́tún lọ́tún náà ni ló yàtọ̀. Lọ́tún lọ́tún lọ́lọ́run dáyé abẹ́ráyé ni. Kódà tó bá ka Bíbélì, tó bá ka Bíbélì dáadáa.
Mo máa ń kà.
Ṣé bá yá kọ̀ọ̀kan ṣàlàyé Eva. Àwọn tán Jésù nìyẹn. Ayé kejì gangan làwa ń lò. Ẹyẹ fò lókè lọ́tún lọ́tún náà ni. Ìwọ gan tún sẹ́mi lọ́tún màá náà ni. Sòwárí níṣẹ́ yìí pọ̀ bọ́ lọ́hùn ọ̀tún ni.
Mo fọ́.
Wá ní I appreciate to God for what has done o in my life o. I appreciate to God. Àjàní ti sọ pé fọlọ́run lókè fún tó ṣe fún mi nínú ayé mi.
Ó yàtọ̀ náà sọ pé o.
Ṣé kí n má bá lọ ní kí n má bá lọ ní bàbá.
Ẹ̀yin èèyàn. Èmi ò mọ tó bá fún ọ láǹfààní.
Bàbá mi yóò yàtọ̀ mi, èmi náà ni orí tẹ́mi bá dẹ̀ ọkọ̀ kílẹ̀ lọ.
Dúró dúró, ẹ dúró, ó ti ń bẹ lára yín ẹ tó yá. Babátúndé mò ń gbọ́.
Bátúndé onísọ̀ọ́lá ò lè kán sára náà sí. Bátúndé ẹ̀nà ròyìn ìṣọ̀lá ẹ̀nà sọ. Àmọ́ ká tó kọ́kọ́ bẹ̀rẹ̀, Bátúndé ọmọlá máa sọ pé Túndé ìbọ̀ lọ́hùn. Èyí tó ṣẹ̀dá mi ṣẹ̀dá mi sílé ayé. Ìbá ènìyàn tó mọ̀ mí tó mọ̀ mí nígbà tí wọ́n bí mi tán. Ìbà bàbá mi, ìbà màmá mi, ìbà wọn tójú mi lágbóolé òdù Bátúndé o, ìbà wọn tí tó Bátúndé mi tún nábà orin. Lágẹ̀lú látún wá lọ́jọ́ èní o, Bátúndé ọmọlá lọ́mọdé pẹ̀ lágbà bẹ́ẹ̀ bá ṣe wò kẹ́ máa bá wa ṣe àìká kí Bátúndé ọmọlá. Àjọ wà ní bíbá yìí olóyọ̀ tó ní bí ló jẹ́ ń sọ pé jù lẹ́nà bóyá ó máa dowó. Túndé mo dé mo fẹ́ ṣeré, àmì sípò mi ò ṣìṣà mo dé mo fẹ́ máa rọ̀jò orin. Èmi ní Ìṣọ̀lá tó lówó sanwó ẹ̀ fún. Èmi ní ilé kan standard tó ń gba ìkágbòòrò.
Fọ́ o.
Ọ̀dà tó kó kí n dá hàn. Bátúndé ti dé ọ̀dà orin kò sálè dá èmi. Ibi tó bá wù mí mo lè gbóhùn mi gbà lọ. Tí mo máa ń bẹ̀rẹ̀ lọ́wọ́ ìṣe yìí. Tọmọdé pẹ́ lágbàna máa bá mi sọ pọ̀jù o. Ló fà Túndé Sọlá mo jìyà jìyà bí ẹni ò lẹ́nìkan. Ṣé mo wá lẹ́nìkan Bátúndé ọmọ Fatima gbogbo ọ̀rẹ́ mi ló ti kọ̀yìn sí mi. Ebo Ọlọ́run ló jẹ́ kémi lè máa kọrin. Ìlà ìwà ìdùn ní àṣẹkùn mi lẹ́rìí o.
Bátúndé àbí kí ló ń pè wọ́n gangan? Kí ló ń pè bàbá? Òun bọ̀ náà, kí ló ń pè wọ́n?
Babátúndé.
Babátúndé. Babátúndé mi máa wọ lẹ́sàn bẹ́ẹ̀. Àṣà tí mo bá ń dá, orin tèmi bá ń kọ. Bátúndé mo ní ọjà yàtọ̀ sọ́jà gan, ọjà yàtọ̀ sọ́jà nílé ayé yìí. Gbẹ̀ngà, ọjà léyìí wọ́n fi ń pọ́n bébì ni. Ọjà dẹ̀ ni wọ́n fi pọ́n bàbá mi. Ìyẹn lọ́dọ̀ mi sì kọ́ lọ lọ́ra dádì mi. Mo lọ́jà lèyí wọ́n ta nǹkan níbẹ̀ ni. Wọ́n lọ́jà ní yàtọ̀ nínú olórin kò tẹ̀tẹ̀rẹ̀. Ó yá Àjàní kọ fújì, ọmọ alóyin lóhùn, ọmọ Òṣùpá Sáyídì. Gbogbo ayé ló ti mọ̀ pórin tèmi bá kọ o.
Àjàní, Àjàní ti dóde o, alájàní ẹ̀dẹ̀ ló ń bọ̀. Ọmọjọmọ lọ nínú olórin tán dẹ̀ ń sọ. Mo lọ́lọ́run ló bùn mi látinú ìyá mi. Wọ́n ti sàsọ tẹ́lẹ̀ kí wọ́n tó bísíkì dòǹgan. Wọ́n ní wọ́n bọ́ ọmọ kan pọ̀ mọ́ òjíṣẹ́ ni. Èmi kò mọ̀ pé òjíṣẹ́ sálẹ̀ mi. Mo bẹ̀rẹ̀ skul bá mi abẹ́rí. Mi kọrin rárá, ṣe bọ́ lọ́run ló bẹ̀ mí. Èmi ni Jésù látò gbọ́ èèyàn ròyìn. Mo wá ní Maria gangan níyà mi jẹ́ lówó. Ó yàtọ̀ gangan bàbá mi.
Ó tún lò mí.
Tí mo bá tún pèdè mo ń jí òkú dìde. Àìmọye ènìyàn lórí mi ti fún wòsàn. Ọmọ mi bọ́ fìtà gan ti rí gbàlà lọ́rọ̀ mi.
Bọ́fítà tún mú ó yá mò ń kọ́.
Bátúndé onísọ̀ọ́lá ó Bátúndé sọ́lá ṣe mo tún ti dé wàhálà ògiri ń ta kọlọ́gbọ́n dórí ẹja mú ìran òmùgọ̀ wọn agbẹ́jà nírú mu wọn sọ wípé mo rí mu.
Ẹ káre.
Ẹ̀gbọ́n mi ò mọ mi ló mú káyé mọ̀ kúlẹ̀ rí mi mu. Ọ̀rọ̀ ògo ni mo fẹ́ já tún tẹ́lẹ̀ ìyẹn pẹ̀lú ẹ̀bùn àmú tọ̀run wa o. Sọ́ọ̀sì ló mo kí ẹ gan. Àjọ wa náà ni Bátúndé Ọmọlá àjọ ń ṣe máa ní.
Mo ní friendly match ni. Friendly.
Bátúndé Ọmọlá òṣùpá lè mi lò. Òṣùpá ní sọ́ọ̀tì ìlò òun lò ọmọ ìyá mi ní inú group lájọ wa Bátúndé Ọmọlá. Mo wá sọ pé sọ́ọ̀sì lò mo á ní ẹ̀yìn tèmi sẹ́wárí ògo ògo dàbí ẹ̀bùn ẹ̀bùn látọ̀run wá. Kò sẹ́ni tọ́lọ́hún dá tọ́lọ́hún kò fún lógo. Ó kàn máa ń bra ìtúndé tún náà ń pa jura lọ. Àlàyé rí kẹtẹ́ tí ẹ gbọ́ mi ló jẹ́ ń sọ pé sẹ́lómi ń bẹ nílé ayé kò kí n lè rogolo. Sẹ́lómi ń bẹ nílé ayé kò kí n lè rogolo. Sẹ́rí tó bá kú tán, sẹ́rí tó bá kú ayáwó àmà kò kìgẹ́gì. Sọtídò wọn á ló wálé ayé ṣùgbọ́n kò rogolo. Wọn á ló wálé ayé ṣùgbọ́n kò rogolo. Sẹ́rí gbà tó kú tán, sẹ́rí gbà tó kú tán láyé fẹ́ máa kò kìkẹ́kì. Sọtídò wàá máa tọrọ nǹkan kan, wàá máa sọ pé Ọlọ́run wá gbá ẹ lọ́wọ́ arógo bògó jẹ́.
Èmi ńkọ́?
Ọlọ́run tún gbá ẹ bá mi.
Ẹ́?
Ẹ máa sọ pé Ọlọ́run wá gbá yín lọ́wọ́ arógo bògó jẹ́.
Ẹ máa kọjú ara yín, ẹ kọjú ara yín, ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀.
Ọlọ́run tún gbá yín lọ́wọ́ arógo bògó lò ó. Tọmọ gbàrà lára dàtàn máa tún gbà. Sọtídò sáwọn kan tún wà lágbègbè Bá ti bọ̀ mọ́.
Bàbá tó dé ẹ̀dùn náà, bàbá tó dé ẹ̀dùn náà. Tàbá lẹ́ni tọ́lájà ní òkan tóun bá ń fẹ́. Ó yàtọ̀. Tàbá rẹ́ni tó ní sọ́ọ̀sì òkan tóun bá ń fẹ́. Ẹni kó lọ sí Instagram kó tẹ sọ́ọ̀sìkìdó. Ẹni kó ló followers kó bó ṣe tó. Alájà ní sọ́ọ̀sìkìdó ọmọ ń kọrin gan. Ló jẹ́ ní nínú kápẹ́dé wọ́n sọ pé mi màmá ni. Nínú kápẹ́dé wọ́n sọ pé mi màmá ni. Èmi kọ́ṣẹ́ mọṣẹ́ láti inú ìyá màmá ni. Àjàní yàtọ̀ nínú olórin kéré mi kọ́ o. Nínú kápẹ́dé wọ́n sọ pé mi màmá ni. Wọ́n wá sọ pàjá ní ọmọ ayé ni mí. Mo tún ti káyé jẹ. Ó yàtọ̀. Ọlọ́run ló fún mi bá mi abẹ́rí nínú kákọrin ọgbọ́n ká tó kọrin tó mòye. Àjàní yàtọ̀ bá mi àbọ̀nbẹ̀ o. Sọ́skìdò ọmọ ológo sálóńgàn.
Bátúndé onísọ̀ọ́lá o, Bátúndé Ọmọlá bàmí ó yàtọ̀ ló jẹ́ sọ pé Túndé Sọ̀lá mo fọ́mọ ní Facebook o.